Aha. Ẹ kú déédéé wòyí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Yorùbá sọ pé àáfàá sọ̀rọ̀ òjò kù, ó ní Ọlọ́run ṣẹ̀rí òun. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo tí ò bá yẹ káwọ́ wá sọ lórí afẹ́fẹ́, àní sọ, ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí làwa ti mọ̀ sí before now. But nígbà táwa mọ̀ sí tọ́lẹ̀ jẹ́ nǹkan tó fẹ́ fọ̀ wá ni, ṣé the best thing náà ni tá a dẹ̀ mọ̀ pé àwọn kan ó kì í against ẹ̀, ṣé the best thing náà ni pé irú nǹkan yẹn, kó tó di pé wọ́n execute ẹ̀, ká ti gbé síta? Òun ni mo fi ń pàrọwà fún ẹ̀yin blogger, ẹ̀yin blogger aláriwo, ẹ̀yin blogger tó ṣe pé nǹkan kan ò kì í dá lójú yín rárá rárá, gbogbo nǹkan ni ò kì í dá. Nǹkan tí ò bá dẹ̀ dá yẹn, bí nǹkan ò bá dá ń Sókótó, President Tinubu náà ni. Bí nǹkan ò bá dá ń Sàfàrà, Tinubu náà ni. Anywhere àti nǹkan ò bá ti dá, Tinubu náà ni. Lóòótọ́, òun ló lórí ìjọba, ó dẹ̀ yẹ kí nǹkan dáa. Nǹkan tí ò bá dáa náà, òun la máa fi bí. Ṣùgbọ́n kì í ṣe the way táwa ń gbà á gbé yẹn, kì í ṣe the way tọ́pọ̀lọpọ̀ wa ń gbà á gbé yẹn. Ó ti ń jẹ mọ́ pé àwọn owó la fi ń wá. Gbogbo àwọn èèyàn náà dẹ̀ ti Ọlọ́run ti ṣe é sìn, gbogbo ayé ti ń mọ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo ń jọ́ sí wípé àti àwa tí à ń wá region nínú àwa agitator yẹn àti àwọn tí wọ́n ń wá complete Yorùbá nation, mo ní ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Tí ọ̀kan bá ti lè bọ́ sí nínú méjèèjì pé ó ti pè wá, mo sọ bẹ́ẹ̀. Àwọn tí ó sọ̀rọ̀ ń sọ̀rọ̀, àwọn tí ó kùn sínú ń kùn sínú. Ọdún àwọn èèyàn ò bú mi lórí ẹ̀ o, but a rí àwọn tó ní contrary opinion. A dẹ̀ lè mọ̀ rí ẹni tó ní contrary opinion lórí tí ẹnìkan bá sọ, torí pé kì í ṣe opinion tèmi náà ni champion. Opinion tèmi nìkan kọ́ ni, èmi nìkan kọ́ ni mo gbọ́n jù. So automatically, kò sí ní tó burú nínú pé tí n bá sọ̀rọ̀, káwọn èèyàn bá ń yiri ẹ̀ wò pé ah, bó o lọ̀rọ̀ ṣe rí, ṣé bí ẹni ṣe sọ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí ní tó burú mbẹ̀. But àwa máa ń ṣe tiwa níṣe ìpalára ni. Ẹ máa búyàn, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo, ẹ máa condemn tẹ́ni ẹ kó. It's not like that. O ò nídìí àti condemn tèmi sọ, èmi ò nídìí àti condemn tí wọ́n sọ. Ọkàn lè jáde kí wọ́n sọ tiẹ̀. So àwọn èèyàn á gbé méjèèjì wò. Ńgbà tó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì tèmi sọ sí ni tiẹ̀ náà ń bọ̀. Àwọn èèyàn á gbé méjèèjì wò, wọ́n á wo èyí tó bá pè wọn. Èmi ò nídìí láti condemn tiwọ́ tó ṣe. So ó ní ọ̀rọ̀ condemnation tí mo máa ń pariwo. Èmi mọ̀ pé ẹ padà yìn mí láwo. Ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀rọ̀ ètè bọ̀ọ̀lì kọ́. Ṣe mọ̀ pé gbogbo ohun tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo yín náà rẹ ti rí àṣírí ìwé tó tú. Ó ti di talk of the town. Kò sẹ́ni tí ò mọ̀mọ́, kò sẹ́ni tí ò gbọ́ nípa pé ìwé kan, àṣírí ìwé kan tú, wọn ò jọ hàn sí vice president. Gbogbo yín lẹ mọ̀ pé vice president ọmọ Fúlàní ni. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ wípé as at the time tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń contest election, tí ò bá mú ẹnìkan láàrin wọn, kò ní wọlé. So tí ò bá wá wọlé, gbogbo àwọn nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló ṣe fẹ́ ṣe é? Ìyẹn ni Yorùbá fi sọ wípé tí ọwọ́ ẹni ọ̀bá tí ì ba èkú dà, ẹnìkan yìí béèrè ikú tó pa bàbá ẹ̀. Béèyàn bá béèrè ikú tó pa bàbá ẹ̀, tọwọ́ rẹ̀ ò tí ì tẹ ikú dà, ikú tó pa bàbá ẹ̀ yóò padà pàwọ́ náà ni. Reason tí àwọn Yorùbá fi ń pa òwe yẹn nìyẹn. So ẹ̀yin ẹ gbọ́ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí. Ẹ gbọ́ tí Shettima jáde tó ń fárígá pé Nàìjíríà ò ní di restructuring, nítorí Nàìjíríà nídìí ní good governance. Ẹ dákun, bò lẹ́ẹ̀tì rí good governance? Àbí ṣé báwọn Senate yìí náà ni, àwọn House of Rep yìí náà ni? Ok, mélòó ni wá? Mélòó ni àwa tá a jẹ́ South àti South West àti South East àti South South?
Mélòó ni wá ní house of láwọn House of Assembly yẹn compare to iye táwọn northern ń jẹ́? So a máa lose battle yẹn náà ni, kò sí ọgbọ́n tá a lè dá sí, because àwọn ti mọ̀ láàrin ara wọn pé tẹ́nìkan bá ti lè sọ nǹkan kan tó lòdì sí òfin ní lọ́dọ̀ wọn tàbí tó lòdì sí nǹkan tó fẹ́, bí ògo ṣe ń jẹ́ tọ́lọ́, àfi tí ò bá ní padà sílùú yẹn mọ́. Otherwise, jọ́kejì jọ́kẹta wọ́n ti pa. Àwa yìí sì pààyàn, àwọn ọmọ bọ́ ṣe ń pààyàn tiwa. Ẹran làwa pa, kì í pààyàn. Ẹdìẹ la máa ń pa, tòlótòló la máa ń pa láti jẹ, àwa ò kì í pààyàn. Àwọn kan bá débi pé wọ́n ń pààyàn, wọ́n ń jẹ ní Nàìjíríà wa yìí náà ni. Gbogbo yín náà dẹ̀dẹ̀ mọ̀ wọ́n, afọkọ̀bọ̀ wọn láṣìírí. So now, mo ń pariwo fún yín jọ yẹn pé ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣé ẹ mọ̀ pé ogun méjì lè fẹ́ dálẹ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́rùn báyìí? Ǹjẹ́ yìí mọ̀ pé wọ́n ń gbégbèsè regional yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ rárá? Àwọn tó mọ̀, wọ́n refuse láti sọ. Èmi mọ̀, but mo refuse láti sọ lórí kìnìún. Mo sọ fún yín pé mi ò lóòótọ́, mi ò ní opportunity à ń pe lágbájá pé tàmàdù. Mo sọ fún yín pé mo ní nọ́mbà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, mi ò pè wọ́n rí. Mi ì lè pè wọ́n tọ́lá wọn kọ́ ní ògbé. Èmi ò dẹ̀ important tó ẹni tí wọ́n máa rí pé lágbájá ló ka tiẹ̀ ní Truecaller fi orúkọ mi hàn PA wọn. Mi ò important tó ẹni tí wọ́n máa sọ pé à tí wọ́n máa lọ gbé fọ́gà ọ̀gá Chief lágbájá ló fẹ́ bá yín sọ̀rọ̀. Èmi ò important tó bẹ́yẹn, but mo important ilé mi, mo dẹ̀ important fún àwọn èèyàn tí mò ń ṣí níyè, mo important sáwọn èèyàn tí mò ń educate. So n tí mò ń try láti sọ ni wípé ẹ̀yin náà wo ohun tó ṣẹlẹ̀ báyìí. Wọ́n ti a gbọ́ pé wọ́n ti perfect regionalization of Nigeria, nítorí wípé kí a regionalize Nigeria, ó máa ràn wá lọ́wọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Tá a bá tí ì rí gbà tán, n tá a fi lè rí gbà tán tí ò ní síjà, parliament yẹn la máa lò ó. Parliament yẹn dẹ̀ rí, they are the majority. Wọn ò dẹ̀ fẹ́ lọ. Bá a bá ti sọ fún yín pé wọn ò fẹ́ lọ, tẹ́ ẹ̀ gbọ́ náà lẹ ti gbọ́ yìí sí. Ẹ ti rí i pé vice president gan jáde fúnra rẹ̀ báyìí. Ṣe rí i pé ó ti le tán pátápátá nìyẹn? Kò yé mi, ọ̀rọ̀ yẹn ò yé mi. Ọ̀dà ńgbà tí ìṣepá fẹ́ gba region tí yín mọ́ yín lọ́wọ́, ẹ̀yin lẹ́yìn máa ṣe region tí yín, àwa làwa máa ṣe region tiwa, àwọn Ìgbò ló máa ṣe region tiwọn, àwọn Delta ló máa ṣe region tiwọn. Ẹ dákun, kí wàá ní ọ̀ràn ń bẹ̀? Kí lọ̀ràn ń bẹ̀? Ṣé ẹ jẹ́ kí n já yín sí àwọn nǹkan kan tó jẹ́ ọ̀ràn. Àràn àkọ́kọ́ tí wọ́n ń pariwo ni pé gbogbo wàhálà tó ń bẹ ní ọ̀dọ̀ àwọn, so wọ́n ti mọ̀ pé a máa dáadáa, àwọn nìkan ni àwọn nìkan ni wọ́n ó fèsì, ẹ̀mí wọn ò dẹ̀ gbé. Wọ́n ti rí pẹ́mí àwọn ò gbé, wọ́n rí pẹ́mí àwọn ò gbé, pé gbogbo wàhálà àwọn onísùmọ̀mí tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn regions wọn yẹn, pé àsìkò yẹn la fẹ́ já wọn lẹ̀. Ìní nìyẹn. Then ẹ̀yin fúnra ara yín lẹ máa mójútó ra yín, torí pé ẹ ẹ ẹ ẹ region yín, ẹ ní àwọn governor káàkiri, ẹ ní àwọn mínísítà tó jọmọ ti ọ̀dọ̀ yín, ẹ ní àwọn member House of Rep, ẹ ní àwọn member House of Senate tó jọmọ ọ̀dọ̀ yín. Ẹ̀yin náà ẹjọ́ foríkorí ẹjọ́ bẹ́ẹ̀ pẹ̀lú majority tẹ́ ẹ jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo majority tẹ́ ẹ jẹ́ yẹn náà, wọ́n dupe wa ni. Kò sí nǹkan tó sọ pé ẹ pọ̀ jù wá lọ. Wọ́n dupe wa nígbà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe census, tí wọ́n bá fẹ́ ṣe census, obìnrin ẹyọ kan ẹlẹ́hàá tí wọ́n gbọ́dọ̀ fojú kàn, ẹsẹ̀ ní ọmọ ọ̀nà síta, tí ọmọ ọ̀nà socks síta. Obìnrin ẹyọ kan lè ná socks different type, different colour socks mẹ́fà. Wọ́n dẹ̀ máa kà náà ni, yóò dẹ̀ máa sọ different name. So gbogbo irú àwọn census orí burúkú tẹ̀ máa kà ń gbà yẹn, irú ẹ̀ ò lè wáyé báyìí, irú ẹ̀ ò lè wáyé báyìí, torí mo mọ̀ pé ẹni tó wà lórí oyè ò ní fààyè gbàrú ẹ̀, torí ẹni tó wà lórí oyè náà mọ fact pé a pọ̀ jù yín lọ, South pọ̀ jù yín lọ náà.
Ah, ẹ kì í ẹ̀yin tó jẹ́ wípé 10 kilometre téèyàn máa rìn lọ, òní kan lé òní kan bí kankan, níbo ló wà? Níbo lẹ ti máa rí irú ẹ̀ ní South àti South East ní o, àti South West ní o, àti South South ní o, bó lẹ ti lè rí irú ẹ̀ tẹ́ẹ̀rìn ìrìn 10 kilometre ní express, tẹ́ẹ̀ ní kan lé kankan, tẹ́ẹ̀ ní kan lù? Kò sí irú ẹ̀ nílẹ̀ tiwa, kò sí irú ẹ̀ lọ́dọ̀ tiwa. Ìní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tí ó nù wọ́n, ṣe é mọ̀ wípé àwọn ṣe òfin lórí bíà? Àwọn ṣòfin lórí bíà pé bíà ò gbọ́dọ̀ wọ̀lú àwọn now, ṣùgbọ́n revenue tí ó ń wọlé lórí bíà, ìyẹn ò korò létí wọn, ìyẹn ò korò lójú wọn. Kẹ́ ẹ lè mọ ibi tí wọ́n ti ibi tí ọgbọ́n sọ wọ́n di wèrè sí. Ìyẹn ò korò lójú yín. Owó ọtí tí ẹ sọ pé wọn ẹ̀yin ò gbọ́dọ̀ tà, tẹ́ ẹ dẹ̀ ṣòfin lórí rẹ̀, ṣùgbọ́n owó ọtí yẹn kì í rùn sí yín láti gbà. Ibi tọ́lọ́hun ti máa dájọ́ nìyẹn. Gbogbo ń tẹ́ ẹ̀ ní tàwa ní, gbogbo góòlù yín, gbogbo àwọn wọ́n ń jàjà Boko Haram, wọ́n ń jàjà kínní yẹn. Ẹ wò, ẹ̀yin èèyàn, secret tó wà ń bẹ̀ ni wípé àwọn èèyàn yẹn ń gba ilẹ̀ yẹn, ibi tí ohun àlùmọ́ọ́nì wà ní. Àwọn Haúsá Fúlàní náà dẹ̀ mọ̀ wípé gbogbo Sangisa yẹn, gold nǹkan kan ni wọ́n ń wà ń bẹ̀. Gbogbo ibi tí wọ́n ti ń lẹ̀ àgbo, tí ẹ bá rí pé wọ́n lọ sí ìlú kan, wọ́n lọ jẹ̀lú yẹn run, wọ́n lọ sí, wọ́n ti discover pé nǹkan àlùmọ́ọ́nì kan wà ń bẹ̀ ni. Wọ́n ti discover pé nǹkan àlùmọ́ọ́nì kan ó wà ń bẹ̀ ni wọ́n fi ń para wọn pàkópa yẹn. Ṣe bẹ́ẹ̀ àwa ọ̀dẹ̀ para wa, ẹ sì fà wá lẹ̀, ẹ sì fà wá sílẹ̀ pé àwa ò para wa. So ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá ni, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ wá. Bí àtòrùn sí àwọn nọ́dánà tówó rẹ̀ ò bá rùn sí wọn, àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 náà. Ṣebí ẹ̀yin ẹbẹ́ yìí lẹ̀ ń kó su, kó tòmátò, kó àlùbọ́sà, kó gbogbo ẹ̀ wá fún wa. Ẹ máa dájẹ lọ́dọ̀ yín náà, kí ẹ wá wò bọ́ ọmọ Yorùbá náà ó ṣe bí wọ́n ó ṣe gba àgbẹ̀ tàbí nǹkan ọ̀gbìn ní ọ̀kọ̀ọ̀kọ̀dùn, bí wọ́n ṣe mú lọ́kọ̀ọ̀kọ̀dùn sí. Bó tilẹ̀ jẹ́ pé mo ti ń pariwo tipẹ́ lórí pé ẹ jẹ́ á dáko, ẹ jẹ́ á dáko, ẹ jẹ́ á dáko. Gbogbo ẹ̀yin tẹ́ lówó lọ ní diaspora, tí ẹ bá ní àbúrò tẹ́ trust tàbí ẹni tó ní bàbá tó trust, kò sí nǹkan tó ní kéèyàn mọ́ ní bàbá wọn bóun dáko. Èrè yanturu, èrè burúkú lẹ máa rí lórí ẹ̀, lérè tó lágbára gan, lérè tó ní agbára gan. So ilẹ̀ tẹ́lómi máa rà síbòmíì náà máa ní ọmọ appreciate, ọmọ ilẹ̀ máa appreciate. Kílẹ̀ tó appreciate, yóò máa tó ọdún 3, yóò máa tó ọdún 4. Ire oko tẹ́ ti kó nǹkan tẹ́ ti gbìn láàrin ọdún 3 sí 4 yẹn, owó tẹ́ rí lórí ẹ̀ yóò ti ju ire tẹ́ owó tẹ́ máa rí lórí ilẹ̀ tẹ́ rà pamọ́ yẹn lọ. Ọlọ́run Elédùmarè dẹ́gbọ́n tí mò ń sọ yìí. Níbi tí ọ̀rọ̀ oúnjẹ, ibi tí àwọn èèyàn ó lówó lórí ẹ̀ dé. Now, àwa náà fúnra wa nísìnyí, ó yẹ ká wá ti mọ̀, ó yẹ kí orí àwọn èèyàn pé báyìí, ká mọ̀ wípé àwọn Fúlàní ò tún lè máa bá aṣíwájú jà, káwa náà tún ti mọ̀ pẹ̀lú wọn láti máa bàjà. So ó ti yé yín nìsín pé nǹkan tẹ̀ ń wá ló ń ṣe. Gbogbo ìgbà tí mò ń pariwo kò yé yín rárá, torí èmi náà ọgbọ́n ni mo fi ń sọ. Ẹ wọ́n ní ìbùkún ni fún ọmọ náà tó fi kinní kan ṣe, bí àwọn Kírísítẹ́nì ṣe máa ń sọ. So tó fọgbọ́n ṣe. So tí mo máa ń sọ pé a lè tú sudé lẹ́ẹ̀kọ̀kọ̀, kì í ṣe gbogbo nǹkan tí irú wa ìbá ń gbọ́ náà la máa máa sọ, nítorí pé nǹkan míì tẹ́lòmíì bá fẹ́ ṣe oríire.
Tó ní nǹkan kan tí wọ́n fẹ́ gbé nǹkan kan fún ọ, tàbí kú bí ọ̀tún látọ̀ fẹ́ lọ gba iṣẹ́ ńlá kan, tó bá ti lè sọ fẹ́ nìkan báyìí, kò ní ṣeé ṣe mọ́, kò ní ṣeé ṣe mọ́. Àwọn elétí mọ́ gbọ́re wà tó jẹ́ pé etí wọn kì í gbọ́ ire. Tí etí wọn bá gbọ́ ire, yóò dàbúrú ni, yóò yẹ ire yẹn dànù ni. So tá a bá wá ń sọ fún wa, tí n bá wá ń sọ fún wa pé ẹ má bú, ẹ má jẹ́ àbú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ àṣẹ kínní kan, ẹ má ṣe bí gbogbo yín máa ń rò wípé bóyá èmi lówó kan tí mò ń gbà ní lọ́wọ́ wọn. Nọ́tọ̀ tí ìgbà tí mo jáde, tí mo bẹ̀rẹ̀ sí ní gbéra mi ṣépè pé ẹ tí mo bẹ̀rẹ̀ sí ní gbéra mi ṣépè báwọn olóṣèlú ṣépè pé ẹni tó bá fún mi ní 10,000 nínú àwọn olóṣèlú tí ò bá jáde, kó rí báyìí fún, kó rí báyìí fún ọmọ ẹ̀, kó rí báyìí fún ìdílé ẹ̀, tí ò bá jáde láti sọ pé èmi Sokoti, èmi fún yín 10,000 tàbí mo fún yín ní iye báyìí. Ṣẹ́rí àwọn ọmọ Yorùbá, ó yẹ kí ìmọ̀ wa ṣọ̀kan báyìí. Gbogbo ohun tí àti ìfẹ́ kó tú síta, ó ti tú síta ní ìsìn. Ẹ̀dẹ̀ tí mo ń tọ́ ọmọ yín ṣe, ẹ ti mọ struggle ọmọ yín. Bọ́wọ́ ọmọdé ò bá ba èkú dà, tó bá béèrè ikú tó pa bàbá ẹ̀, ikú tó pa bàbá ẹ̀ yóò pa òun náà ni. So ìgbà tọ́wọ́ ẹ tẹ èkú dà tán, ó ṣe bí ọ̀dẹ̀, ó ṣe bí dìndìnrìn. Ìgbà yẹn à ń rí bí onímọ̀tara ẹni nìkan, à ń rí bí ẹni tó wà selfish, à ń rí bí igbá, à ń rí bí àwo. Ló ti délẹ̀ yìí sìn. Ṣe ti gbọ́n tó ń plan lẹ́yìn yín? Kò jẹ́ kí báàrin òun àti vice president ṣe, báàrin wọn ṣe close tó, wọn jẹ́ kí yẹn mọ̀, torí ẹ mọ̀ pé ọmọ Fúlàní ni yóò kick against ẹ. Kẹ́ ẹ lè mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ wò yẹn náà kò yá wèrè. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn tó bá ṣe sí North ń sìn, bí ìgbà téèyàn fi ń túyàn nínú ni, bí ìgbà téèyàn fi ń túyàn nínú ni. Now ń sìn, àṣírí ọ̀rọ̀ yẹn ló ti tú ń sìn tí gbogbo wa ti gbọ́ yẹn. One of those things, one of his plan ló ti jáde tí gbogbo ayé ti rí yìí sìn. Tí ó ká tiẹ̀ wá ní gbogbo tèmi ń sọ, ẹ gbà fún mi, ẹ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ à Sokoti ẹ olóṣèlú ni, kìnnì kan ní kìnnì kan, ká ní ẹ kì í gbà sí mi lẹ́nu. Ẹ ṣáà gba eléyìí, gbogbo yín náà lẹ ṣáà wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ ṣáà gbogbo kò sẹ́ ṣàṣà níbi tí wọ́n ti sọ báyìí. Àbí ẹ dárúkọ ibì kan fún mi náà tí sọ? Kò sí, kò síbi tí wọn ò tí ì sọ báyìí, kò síbi tí wọn ò tí ì gbọ́n gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé aṣíwájú plan àti padà sí regional system of government. Kò lè jẹ́ kí kò plan ẹ̀ pẹ̀lú deputy ẹ̀ àbí vice ẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fura o. Pásá òfura ló jẹ́ ọjà náà o, àìfura àjà ló jẹ́ kó jìn. Ó ti débi pé tó nílé ọba fura báyìí, ó lè kó tèfètèfè ní o. Kò tí ẹ gbọ́dọ̀ jásìkò àwọn ọmọ Fúlàní tó ń sọsẹ́ káàkiri. Téèyàn ọba fura, ọmọ Fúlàní ò jí gbé o. Àwọn tí wọ́n ń jí bàbá wọn gbé, bàbá wọn gangan wọ́n ń jí gbé láti make owó. So ìwọ wá ọ̀rọ̀ tiẹ̀ wá ní mìíní lójú wọn. Ní tèmi rò pé ó yẹ ká máa sọ̀rọ̀ lé lórí ìsìn ni pé bá a ṣe máa compel àwọn kí náà porúkọ ẹ̀, àwọn governor wa pé okay, this time around, ẹ̀yin náà ẹ ti ẹ̀ bá wa ná owó security vote yín báyìí, ẹ bá wa ná nú ẹ̀ sórí ọ̀rọ̀ security. Monthly ní security vote yín wà náà, kí gbogbo àwọn South West governor, tàbí kí n sọ pé àwọn governor ilẹ̀ Yorùbá, torí Kwara ilẹ̀ Yorùbá ni, ẹ má tanra yín jẹ. Some part of Kogi, Yorùbá ni wọ́n, ẹ má tanra yín jẹ. Some part of Kogi, Yorùbá ni wọ́n. So nǹkan tí mò ń try láti sọ rèé, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Béèyàn bá sùn kì í sùn, ẹni tó bá ti sùn kò lè sùn láéláé. Ẹ ṣe jẹ́ kí àwa náà wá farabalẹ̀ wò báyìí ń sìn, ká gbà pé Tá a bá rí regional gbà, 85% ti autonomy tá à ń wá, ó ti tẹ̀ wá lọ́wọ́. Then nsìn 1% ti agbára la ní. Ìgbà tí agbára yẹn bá wá increase sí 85%, strength yẹn a lè fi fight afẹ́ region wa in totality. Strength tá a bá nígbà yẹn, torí àti ní 85% strength, a lè fi fight pé a fẹ́ ní total autonomy. Total autonomy ń sìn mí mo bá sì fẹ́ rí, because parliament tó ti yẹ kí wọ́n faramọ́ náà nìyẹn. Parliament tó ti yẹ kí wọ́n faramọ́ náà nìyẹn. Minority ní South jẹ́ níbi tí wọ́n ti decide. Bẹ́ẹ̀ yẹ nìkan bá sì ti lé sọ́dọ̀ wọn nígbà tí wọ́n bá ti fa nǹkan, ẹ̀yin tẹ́ bá faramọ́ ẹni aye, ìwọ tó faramọ́ ní tí ní tàbí tí aye bá ti lé ẹyọ kan, ẹyọ kan bá jẹ́ pé ẹyọ kan báyìí ní aye lé, aye have it ni. Gbogbo yẹn lè dè mọ̀. So èmi wò ó pé ẹ jẹ́ ká fura, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Èmi mọ̀ pé àwọn náà ti máa ro tiwọn báyìí lórí nǹkan tó wáyé, wọ́n ti máa rò gbèsè tí wọ́n gbé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà tí nǹkan yẹn leak out, àwọn náà ti máa ro ìgbésẹ̀ táwọn ó gbé next. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ bá wá jẹ́ káwa tó fẹ́ gbé ìgbésẹ̀ yẹn lé lórí, tẹ́ ẹ bá tún fún ní problem, yóò di kàkà ń bọ ẹ máa bọ́lẹ̀ tí mo àfi fún wọ yín yà bọ́ fún lẹ́ẹ̀lẹ̀ ní tí ó dà nìyẹn. Ó yẹ kí gbogbo wa pé sí lẹ́yìn báyìí ni kí gbogbo wa dúró tì bí ike ẹ̀yìn màlúù yẹn, bí ike ẹ̀yìn màlúù ò sì lè fi màlúù lẹ̀ yẹn ló yẹ kí gbogbo wa dúró tì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo tẹ́ ẹ̀ rí sìn, ẹ ti rí díẹ̀ ńbẹ̀, ẹ dẹ̀ ti mọ̀ pinnu ẹ̀, ẹ dẹ̀ ti mọ̀ ibi tó ń lọ sìn, ẹ dẹ̀ ti mọ̀ pé ntẹ́ ń wá ló ń wá yẹn. Bó lè jẹ́ pé àwa kan wà tá a fẹ́ region wa in totality, ṣùgbọ́n tó bá ti wá jẹ́ wípé àti ẹ̀wà lítì ní opportunity àti rí yẹn pẹ̀lú structure tó wà nílẹ̀ yìí sìn, ẹ̀ ṣe jẹ́ àárí èyí tí ó fún wa ní 85% independent yẹn náà, ẹ̀ ṣe jẹ́ ká rí yẹn náà. Èmi ò bú àwọn tó ń sọ pé dandan dandan nation wa yẹn lòún fẹ́ in totality. Mi ò bú wọn, mi ò bú wọn, torí tá a bá lè rí nation yẹn náà gbà in totality, ìrọ̀rùn tó dópin ni. Ó túmọ̀ sí pé gbogbo tá a bá ní, wọ́n mọ àwọn ọmọ import ẹ̀ láwọn other country ni. Ọmọ ìpa àwọn Haúsá ọmọ import nǹkan tá a bá táwọn bá ní táwọn ò ní ni. Ó mì pé ibo ọmọ import táwọn bá ní táwọn ò ní ni. Àwa náà ọmọ import táwọn náà táwọn ní táwọn ní. So n tí mò ń try láti sọ ni wípé ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá sọ, ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Gbogbo tó wà nílẹ̀ tá à ń sọ yìí kò yẹ kó dìjà, kò yẹ kó dìjà táwọn tó wá jẹ́ pé àwa lásà máa bára wa jà sáá àti ẹ̀wá ní àní excuse kankan, kò sí nǹkan tá à ń rò. Ẹ̀bẹ̀ tí ó yẹ ká bẹ àwọn governor, bó tilẹ̀ jẹ́ pé bíbẹ̀ tá à ń bẹ̀ yín ni pé a ti ti òjé bolóòsà yín lọ́wọ́ ná, ṣùgbọ́n ẹ rántí o, tí wọ́n bá ti òjé bolóòsà lọ́wọ́, tí ò bá ṣe bọ́, wọ́n máa ń gé o. Ẹ rántí pé wọ́n máa ń gé o. So kò sí nǹkan tó burú. The only thing tó kù tẹ́ ẹ lè máa ṣe fún wa ń sìn, ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ó ní kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe build up security architecture wa. Àti ní a ní Àgbẹ̀kọ̀yà, a ní Sọ̀lúdẹ̀rọ̀, a ní Àmọ̀tẹ́kùn, a ní OPC, a ní Hunter, a ní wọn lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tí ò less than 10. Voluntarily ni wọ́n ń ṣe tí wọ́n ń ṣe káàkiri inú gbóǹsìn. Kò sí tẹ́bi bá pa wọn ò ní padà wálé ni.
Ká ní òkè wọ́n ń dúró nínú igbó láti máa bá wa lé àwọn Fúlàní yẹn, lé àwọn kọ̀ọ̀kan tán bá wá. Ṣé wọ́n fi ìyàwó àtọmọ tí wọ́n lẹ̀ nú ebi? Ìyẹn la fi sọ wípé kí ìjọ ẹ tẹ́ bá mọ ìgbà tí mo ti sọ̀rọ̀ yẹn last, gbogbo yín ràn lẹ́mọ̀, gbogbo yín lẹ́mọ̀ ìgbà tí mo ti sọ̀rọ̀ yẹn láti àti ẹ̀ tí ì dé aṣíwájú ò tí ì gbàjọba. December ni mo ti ń sọ, mo sọ tó ẹ̀mẹ́ta ní December wípé ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà South West, ẹ kóra yín jọ láti máa ṣe ìpàdé. Ẹ at least ẹ sọ wípé láàrin ara yín o pé ok o, ẹ ní state kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ sponsor iye sọ̀lúdẹ̀rọ̀ báyìí, a gbọ́dọ̀ sponsor iye OPC báyìí, a gbọ́dọ̀ sponsor iye àwọn ọlọ́dẹ báyìí, a gbọ́dọ̀ sponsor iye. So kẹ́ ẹ leverage ẹ̀ káàkiri gbogbo state bẹ́yẹn. Now kẹ́ ẹ máa wá donate bóyá bíi 50-50% nínú owó security vote tẹ́ ń gbà, 50-50% total owó tẹ́ ń gbà fún security. Ó ti tó láti máa fún àwọn ẹni ní remuneration. Ó ti tó, ṣùgbọ́n ẹ ready láti ṣe. Ẹ believe pé àti kò jóbo ló sà lọ́wọ́ ná, àbí ẹ lè ti gbà pé nǹkan ò tí ì le tó báyìí rí. So tẹ́ ẹ bá tó nígbàgbọ́ wípé bá a ṣe fi 5,000 tàn wọ́n jẹ́ ńgbà tí bò bá dé, bẹ́ẹ̀ bá tún nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ni ó rí, ẹ tanra yín jẹ ni o. Kò sí ọ̀bọ ní dànrè kankan mọ́ báyìí, kò sọ́bọ ní dànrè mọ́ o. Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ló ti gbọ́n, torí ẹ ti fi ebi pa wọ́n, ẹ ti fìyà jẹ wọ́n, ẹ ti fìyà jẹ wọ́n gan, ẹ ti fìyà jẹ wọ́n gan, ẹ ti fẹ́ jẹ́ kí wọ́n revolt mọ́ yín lọ́wọ́, ẹ̀yin olóṣèlú. A mọ̀ ní láti ṣọ́ra, a mọ̀ ní láti ṣọ́ra. Ọmọ ìyá tiwa ló mọ̀ wá ń bẹ̀, adẹ̀ tí mo ń tọ́mọ ìyá wa yẹn ń ṣe lábẹ́nú báyìí. A dẹ̀ mọ̀ pé wọ́n ó gbógun tì í. Ṣé káwọn gbógun tì í, káwa náà tún gbógun tì í lé ni? Ẹ̀yin ẹ̀yin, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká sì gba tí n ta bá lè rí gbà yìí náà, ká fi kún strength wa, ká fi kún agbára wa, kágbára wa ó kó jí pépé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ti ń bẹ̀ wá lórí kinní yìí ti pẹ́. Ẹ jẹ́ kí gbogbo àwa yòókù náà, àwa blogger yòókù náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ká máa pẹ̀tù sáwọn èèyàn nú sí i ni, ká máa pẹ̀tù sáwọn èèyàn nú kí wọ́n yé against ara wọn, kí Yorùbá yé against ara wọn mọ́ báyìí. The only thing tá a ní dìyẹn. Ṣé ẹ mọ̀ pé àwa already láti jagun? Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ jagun, ìbọn tẹ́ fi jagun dà? Sọmọ Yorùbá ń gbébọn ni? Ọmọ Yorùbá yìí gbébọn. Àwọn ọ̀ràn tó ń gbébọn, àmọ̀ wọn, and those are the part of the reason tí gbogbo wa fi gbọ́dọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí àjọra wa, ìmúra wa yàtọ̀, ìsọ̀rọ̀ wa yàtọ̀, ìrònú wa yàtọ̀, nǹkan tá à ń gbèlú kálukú ṣe ó yàtọ̀ síra wọn. Ọ̀kan lára tí mo sọ yẹn, ẹ̀yin ò ẹ̀yin fòfin de ọtí, ṣùgbọ́n revenue tí government bá make lórí ọtí yẹn, táwa ò fòfin de, táwa jáwọn èèyàn tiwa ó mu, òun náà lè wọ́n máa fi tún gbèlú tiyín lárugẹ. Ìlú àjọpín náà ni. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ṣé bí n tẹ́ bá fẹ́ ríjọ yín, tẹ́ bá fẹ́ ríjọ yín, kò ní ṣe yín láǹfààní ní tọ́lá yìí lẹ́ẹ̀ fẹ́. Ẹ̀yin èèyàn, ẹ̀ ṣe jẹ́ ká di òpó regional yìí mú ná. Ẹ jẹ́ di òpó regional yìí mú. Mi ì sọ pé àwọn tó ń fa àáfẹ́ in totality, mi ò sọ pé kán dúró, mi ò sọ pé kán dúró, ṣùgbọ́n ẹ má jẹ́ ká condemn regional, ẹ má condemn regional. Ọlọ́run má jẹ́ kórí ó padà ta wá gbẹ̀yìn o. Ọlọ́run má jẹ́ kórí ó padà ta wá gbẹ̀yìn o. Then Gbogbo àwa ọmọ Yorùbá, bí igba ẹ̀kẹ́ bí ṣe dáwọ́ jọ lára ilé, bí igba aláàmú ṣe dáwọ́ jọ sẹ́gbẹ̀ẹ́ ògiri, ẹ jẹ́ kí gbogbo wọn dáwọ́ jọ sí ẹ̀yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ ti rí àṣírí nǹkan tó ń ṣe báyìí, ẹ dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti dá padà sọ́dọ̀ yín. Ṣé bí ẹ̀yin Haúsá náà, ṣé bẹ́ẹ̀ ti lépo? Ṣé bẹ́ẹ̀ ti lépo? Àbí fúnra ara yín ló wù yín tí ẹ̀ ń para yín? Ṣé bá Haúsá pọ̀ ju Fúlàní lọ? Ẹ kí ló tẹ̀yìn ò lè revolt mọ́ wọn lọ́wọ́ níbẹ̀ yẹn? So àwa lẹ fẹ́ káwa máa wá bá yín revolt lórí nǹkan táwọn tẹ́ ẹ pè lọ́mọ ìyá yín ń ṣe fún yín? Kò lè possible láéláé, kò lè possible láéláé. So ẹsẹ̀ mọ̀ ni pé ẹ wà ní danger báyìí, tí pé tá a bá ti regionalize tán, gbogbo ohun tí ń wá sí federal tán fi ń bọ́ ẹ̀yìn yẹn kò ní wá mọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ ti dá yẹn mọ̀ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá náà dẹ̀ ti rí yẹn báyìí, ẹ ti rí èrò inú wọn kí wọ́n tó máa sọ pé àwọn ò fẹ́ regional. Báwo lẹ̀ ṣe fẹ́ regional? Sẹ́yìn ò ní region ni pátí ti pọ́ bẹ́yẹ̀ yẹn ò ní region tí a máa sọ pé ẹ mọ̀jà ṣe regional, sẹ́yìn pàwọ̀ ò ní region. Pátí ti pẹ́ ní region, ẹ tó wá ní ọlọ́pọlọ tó lè mójútó region yẹn ni. Àwọn ọlọ́pọlọpọ̀ nú àwọn ọmọ Haúsá tèmi mà, àwọn ọlọ́pọlọ, àwọn tó kàwé, tó ní ọpọlọ gidi tí wọ́n lè determine kí la fẹ́ ṣe. Ṣùgbọ́n ń gbé ọlọ́pọlọ yẹn bá ti gbọ́ ọpọlọ kalẹ̀ pé báyìí la lè ṣe, tí ó fi tùbà, tí ó fi tùṣẹ́, jọ́ kejì làwọn Fúlàní ò mú balẹ̀. Ẹ dẹ̀ fààyè gbà wọ́n títí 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 tí mú ẹlẹ́dẹ̀ fi wọgbà. So ẹjọ́ ta wá ní sìn. Ó lè jẹ́ pé mò ń bá àwọn èèyàn mi sọ̀rọ̀, mò ń bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká cooperate pẹ̀lú Haúsá láti fèsì Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ tí wọ́n ń ṣe wá nílẹ̀ Yorùbá, Haúsá kọ́ ló ń ṣe, àwọn Fúlàní ni. Bí wọ́n ṣe ń ṣe fún wa yẹn náà ni wọ́n ń ṣe fún àwọn ọmọ Fúlàní. Inú mi dùn pé ẹ gbọ́ pé wọ́n ti ṣírò iye àwọn èèyàn wọn tó ti kú sí 17,000 èèyàn. 17,000 Haúsá ni wọ́n ní wọ́n ti pa. 17,000 ni wọ́n ti mú kúrò nílẹ̀ lórí ilẹ̀ alàyè, tẹ́ gbalé gbọ̀nà wọn, gbóko wọn, gba gbogbo ẹ̀. So àwa èdè ẹ̀ para wa. So tán bá wá ní òkè, àwa táyè para wa, àtẹ̀yìn tẹ̀ ń para yín, ẹ jẹ́ kí kálukú dó sí, ẹ jẹ́ kí kálukú ọdọ́mú ìyá rẹ̀ gbé. Kí ní ṣe é dìjà? Èwo nìjà nù yẹn? Èwo ní tẹ́ fi mọ̀ pé Fúlàní ò ní ṣaláìṣe Fúlàní nìyẹn? Tó yẹ kí àti ẹ̀ gbọ́ pé ó lè bínú nítorí pé wọn fi kinní yẹn lọ yẹn, vice president, pé ó lè bínú. So àwọn tí ò sì fi lọ náà, wọ́n mọ táwọn ṣe táwọn ṣe fi lọ. Ẹ̀yin Yorùbá, ẹ mọ̀tàn blame wọn síwájú pé kí ló dé tí ò fi lọ. Wọ́n mọ tán ṣe, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wàláì, wọ́n mọ tí wọ́n ń ṣe. So ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan. Ìṣọ̀kan wa ló lè ṣe dáadáa fún wa. Ìṣọ̀kan wa ló lè jẹ́ kí àtijẹ àtimu wa kó má nira, ló jẹ́ kó má nira. Ẹ̀yin èèyàn mi tí ẹ̀yin náà ń gbádùn nílùú òyìnbó ń sìn, ṣe pé àwọn òyìnbó, gbogbo iṣẹ́ kankan tá à ń bá wọn ṣe yẹn, ṣe pé wọ́n ti fẹ́ gbà lọ́wọ́ wọn, lọ́wọ́ wa? Ṣe pé robot ti ń lọ ọjà sìn, robot ti ń lọ rajà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí domestic use tí wọ́n ń lò wá fún, ọ̀pọ̀lọpọ̀ ẹni robot ọmọ ṣe ń sìn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó ti rí ṣe tàbí tí wọ́n níṣẹ́ lọ́wọ́ tí kì í ṣeṣẹ́ ìjọba, tán níṣẹ́ lọ́wọ́ ní diaspora, ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa ní ó padà affect. Ìdí nìyẹn tẹ̀yin náà fi gbọ́dọ̀ team up pẹ̀lú àwọn diaspora tí wọn ò bẹ̀sùbẹ̀gbà, tí wọ́n dúró ẹsẹ̀ wọn méjèèjì lórí pé àwọn láti rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Ẹ gbọ́dọ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Kì í ṣe káwọn máa gbé kẹ́yìn ó máa fà á lẹ̀. Táwọn bá ń gbé, tẹ́yìn bá ń fà á lẹ̀, ọjọ́ ọ̀la ayé lẹ̀ ń fà á lẹ̀ yẹn.
Nígbà tí robot bá gbà ṣe yín ṣe tán, tí ò ṣiṣẹ́ tẹ́ ṣe mọ́, ilé yẹn náà lẹ́ padà sí. Gbogbo bí aburú bá dẹ̀ ṣe tó ń bẹ̀ náà, ẹ̀yin náà wà forí ọ̀rọ̀ náà ni. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ wà ní diaspora, tí ẹ ń ja ogun gidigidi lórí pé ká lè ní òmìnira ara wa. Tí ò bá jẹ́ ẹ̀yin tẹ́ ẹ gbé lárugẹ, ṣe rò pé irú a ó fa àta lọ yẹn ọ̀ so fa àta lọ yẹn, ẹ rò pé a lè lọ bẹ́ẹ̀ yẹn? Kò possible. Tí ò bá jẹ́ ẹ̀yin, ẹ̀yin lè dàbí epo petrol àti ní mọ́tò ńlẹ̀. Ẹ̀yin lè yín ra petrol sí mọ́tò tó fi rìn. Ẹ̀yin lè ná owó yín lé wa lórí tí àwa náà fi ń wà á jáì láti lè sọ pé yes, Yorùbá Nation ni mò ń ṣe, kinní kan ni mò ń ṣe, kinní kan ni mò ń ṣe. Now, Ọlọ́run ní ṣe gbogbo owó tẹ́ ẹ ná yẹn, tẹ́ ẹ ti ná sẹ́yìn yẹn, Ọlọ́run ní ṣe lánàá dànù. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ padà jèrè gbogbo owó tẹ́ ẹ ná yẹn. Òmìnira tẹ́ ẹ wá ń wá yẹn, àní gbà lẹ́yìn yín pẹ̀lú ògo Ọlọ́run. Àsìkò tá a bá tún gbà tán, kò ní bá yín lórí ìdùbúlẹ̀ àìsàn, kò ní bá yín lórí ìrọpárọsẹ̀. Ẹ wà ébù pẹ̀lú ògo Ọlọ́run. So mo kàn bẹ̀ wá, mo kàn bẹ̀ wá, mo tún tún wa bẹ̀, mo bẹ̀ wá, mo tún tún wa bẹ̀. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mọ́ tó ń ṣe, ẹ ti mọ̀ báyìí o. Ẹ ti ẹyọ kan yìí ti fi gbogbo ohun tó lè máa ṣe lọ́wọ́lọ́wọ́ tàbí èrò tó lè wà lọ́kàn rẹ̀, ẹyọ kan yìí ti fi hàn wá o. Bí èèyàn bá ya òpònú, ẹyọ kan yìí, torí ẹni pé ó silent lórí ẹ̀. Àwọn Afẹ́nifẹ́re lọ́ọ̀dọ̀ ẹ̀, àwọn Yorùbá kan lọ́ọ̀dọ̀ ẹ̀, àwọn Yorùbá gbá lọ́ọ̀dọ̀ ẹ̀, ṣé ẹni pé kò sọ kankan lórí ẹ̀? Tí o ṣé ẹ wá ló gọ̀, tó gọ̀ nìyẹn. Ọmọ olódòdẹ, ọmọ torí ìlẹ̀kẹ̀ mú ọrùn gígùn wá. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ká lè rí nǹkan tá a bá fẹ́ gbà kíákíá. Àwa la wà ń bẹ̀ sìn, ipò wa yẹn ni ká ẹ jẹ́ ká lò. Ṣe rí, tó bá jẹ́ pé strength tá a fi ń fa ìfàsẹ́yìn yẹn, tó bá jẹ́ pé gbogbo wa lò láti fa ìfàsíwájú, tèmi ń bá aṣíwájú sọ̀rọ̀, tẹ̀yin ń bá sọ, tẹ́lẹ̀ yìí ń bá sọ, tẹ́lẹ̀ yìí ń bá mi bá sọ, kò jẹ́ ń gbádùn lóbìnrin gbọ̀rẹ́ fún, kò jẹ́ ń gbádùn lóbìnrin gbọ̀rẹ́ fún. So ńgbà tó bá ń gbọ́ lọ́tún, tó jẹ́ pé orin tá à ń kọ sí létí ló tilẹ̀ tí kò sí pé à ń bú, àtúnkọ̀ ndẹ́mu ẹ̀, kéde kan ti sọ̀rọ̀ burúkú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́nu ọmọ Yorùbá. Ṣé yẹn ló pè ẹ́? Ṣé yẹn ló pè ẹ́? Ṣé kinní kan sọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló pè ẹ́? Ọ sọ̀rọ̀ sọmọ ìyá tiẹ̀, inú ẹ̀ nítorí nínú fídíò tí mo ṣe lọ yẹn, ibẹ̀ rí ọmọ Ìgbò kan tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn Yorùbá tó bá tẹ̀lé Òbí. Ó lè jẹ́ pé mi ò fara mọ́, torí pé gbogbo political party tí àwọn èèyàn bá tẹ̀lé APC tó gbé Aṣíwájú wọlé, ká ní wọ́n dáadáa pé ilẹ̀ Yorùbá nìkan ò lè gbé wọlé. So automatically, a lè bú ẹnikẹ́ni pé ó ṣe tẹ̀lé political party míì, ṣùgbọ́n a lè bára wa sọ̀rọ̀ tí a jẹ́ kí àwọn náà rí nǹkan táwa ń rí, táwa náà fi tẹ̀bà tí pé ara àlè wa ni mo fẹ́ tẹ̀lé. A jẹ́ wọn ó rí. Nígbà tá a bá ti wá ń sọ ní sọ ọ̀rẹ̀lẹ̀, tá a sọ ní sọ ọjà, tá a sọ ní sọ ìgbéraga, tá a sọ ń sọ àti fi wọ́ àwọn Yorùbá yòókù tí ò tẹ̀lé wa, tá a sọ ń sọ àti fi wọ́ wọn lẹ̀. Ojú kan ni irun ńlá panu pọ̀ sí, á padà panu pọ̀ sí ojú kan ni. Òṣùṣù ọwọ̀ ní kẹ́ ẹ jẹ́ ká jẹ́, ẹ má jẹ́ ká jẹ́ gàgà ọwọ̀. Ẹ wo èèyàn mi rí jù báyìí lọ. Bẹ́ẹ̀ ṣe wo eléyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí náà lónìí yìí náà ni Adégoróyè tí mo promise lónìí ni ó jáde sórí ìkànnì Sokoti TV.
Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi share ọ̀rọ̀ yẹn jọ. Ẹ dẹ̀ bá mi subscribe. Ojú ò ní tì í, ojú ò ní tì í. Ṣe rí, tẹ́ bá bá mi subscribe, tí n bá gbòòrò tán lórí YouTube yìí, mo fi Ọlọ́run Elédùmarè búra, sky is going to be my starting point. Àrà wà nù mí o, àrà wà nù arọ ẹsẹ̀ ní òní o. So gbogbo àrà tí mo dẹ̀ ní lórí ọmọ Yorùbá ni mo nílé. Torí ìdí èyí, bàbá sọ pé mo wà tribalistic, problem gbèsè ayé ẹ̀ nìyẹn. Mi ní kí wọ́n bá wà tribalistic bíi tèmi, mi dẹ̀ ní ọmọ wà bẹ́ẹ̀. N tó choice tèmi ni mo make yẹn. Ìwọ náà lè make choice ara rẹ fún ara rẹ. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ojú òní tí wàá yan ọmọ Yorùbá. Ibi wà látún ti mú wá sí ibi ìpamọ́. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.